Alam tara ila allazi haja Ibrahim fi rabbihi. Ẹ̀rẹ́ nìkan ọkùnrin tí ń bá ìnábì Ibrahim tí ń bá jiyàn nípa Ọlọ́run ọba rẹ̀. An ata Allahu al-mulka, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti dá lọ́lá tán, ọlá yẹn wá pa lórí, kò mọ kò mọ kò mọ ọba ara rẹ̀ mọ́.
نعم.
Ìsìkọ́lá Ibrahim rabbi allazi yuhyi wa yumiitu. Ibrahim ní ọba tí mo ní ẹ máa sì kẹ́ mọ́ sòṣà mọ́ yìí, òun ní jí nǹkan, olólè nǹkan, òun dà ló lè pa nǹkan.
Allahu akbar.
Qala ana uhyi wa umiit. Nàmúrúsì ní èmi ní jí nǹkan mi ní mo lè pa nǹkan. Qala Ibrahim ní fa inna Allaha ya'ti bi shamsi min al-mashriq. Ọlọ́run orí ẹ̀ ti tán, gbogbo ẹ̀ ti lẹ́wù, èèyàn, ẹranko, igi, òkè, Ọlọ́run lẹ́wù gbogbo ẹ̀. Alá urushiha qala anna yuhyi hadhihi Allahu ba'da mawtiha. Kí wọ́n sọ pé Ọlọ́run ó sì ní gbogbo nǹkan lójì, ìlú tí wọ́n yẹ irúgbìn gbogbo ẹ̀ ló ti wá tán, ìlú gbẹ ti di eérú, ó sì lóòtú jí gbogbo eléyìí náà. Fàmọ́tà Allahu ní ata àmín. Ọlọ́run ní àwa pa fún 100 years. Àmọ́tà Allahu ní ata ọkùnrin ti wọlé ànábì Ọlọ́run yẹn Uzairu, Ọlọ́run ní àwa pa fún 100 years. Súnmọ́ bá aṣọ àtúwájú padà. Kọ́lá kam labista, àwọn ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé oorun tó jí, torí tó bá jí tí ipò láti kìí àmọ̀ tọ́lọ̀ bá ní gbogbo àdìdì yóò dàbí ẹ̀fà ṣe jí lójú oorun náà. Ọlọ́run wá ní kam labista, oorun tó sùn yìí kí ni duration ẹ̀?
قال لبثت يوما أو
Ó ní labistu yawman aw ba'da yawm, ó ní ìṣẹ́ra fún yẹn pé mo sùn èho.
إلا الله انظر.
Fanzur ila ta'amika wa sharabika. Bàtí sì ń lọ yẹn, ó gbóúnjẹ dání, ó gbé inab, grape.
Na'am.
Ó gbé grape àtomi inab àti grape juice. Grape ni. Ó gbé grape dání, inab àti grape juice.
Na'am.
Ọlọ́run ní wà àwọn oúnjẹ rẹ lam yatasanna, lam yatasanna. After tí mo ti jẹ́ kó jẹ́ pé ó lo 100 years, oúnjẹ tó gbé dání, èmi Ọlọ́run fi sáàbù rẹ̀, kò kúrò, kò kán, kò ferment.
Na'am.
Lam yatasanna.
Na'am.
Wanzuri ila himalik, kó wá lè mọ̀ pé o ti lo 100 years, fún kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó gùn débi.
آية للناس.
Wọ́n lè nàjà alaka ayatan linnas, nítorí tí mo fẹ́ ṣe fún Uzairu yìí, mo fẹ́ kó jẹ́ àmì fún gbogbo ayé ni.
وانظر إلى
Wanzur ila al-izami kayfa nunshizuha thumma naksuha lahma. Uzairu wá ń wo kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ lọ́kàn báyìí, ó wá rí kó ti di skeleton. Skeleton lásán kọ́, skeleton yẹn tuntun wá di àtíkè, but ó ní gíráàfù pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
Na'am.
Bí kíyàn bu àtíkè báyìí, kò fi kíyàn fi fọ́ọ̀mù, kíyàn fi dúró kẹ́tẹ́kẹ́tẹ́, bó ṣe rí yẹn ní wọ́n á ń wo báyìí, ó kàn ní pé àwọn egun yẹn ń sọ dí padà, ó kàn ní pé iṣan bò, ẹran bò, awọ bò, irun jáde lára awọ, ó kàn ní pé kẹ́tẹ́kẹ́tẹ́ dìde padà.
فلما تبين
Falamma tabayyana lahu, gbàtó wá rí pé yìí tí ń jọ́ lọ́wọ́ bá ní, qala a'lamu anna Allaha ala kulli shay'in qadir. Ó ní mo ti mọ̀ sí gbogbo tó bá wù Ọlọ́run lè ṣe o.
La ilaha
Alágbára ni. Wa iz qala Ibrahim rabbi arini kayfa tuhyil mawta qala awalam tu'min. Ìyẹn ni wọ́n bá bọ̀.
Na'am.
Nàmúrúsù tó lóun lòun jí nǹkan, òun lòun lè yẹ nǹkan, òun lòun lè pa nǹkan. Kí ni ẹ wá wà lọ́kàn Ànábì Ibrahim?
Alayhi salatu wassalam.
Lóòótọ́ mọ̀ ní èmi Ànábì Ibrahim tí ń ṣe wá sí pé tàbá kú tán Ọlọ́run ó jí wa, á ṣírò iṣẹ́ wa.
Na'am.
Èmi kò mọ bólúwa ti fẹ́ jí wa.
La ilaha illallah.
Ṣé Ibrahim ṣe mùmínì ni? Ṣé bá Ànábì Ọlọ́run ni? Ṣé Ibrahim dá ọ̀tọ̀ Ọlọ́run ni? Ìyẹn là ń sọ fáwọn tí àwọn alágídí yẹn.
Na'am.
Pípé lẹ́yìn tó bá kírun tán, tó gbàwẹ̀ tán, tó yan zàká tán, tó lọ hájì tán, tó tẹ̀lé ṣẹ̀ríà tán, ìkẹ́kẹ́ tó kù. Torí gbogbo tó gbàgbọ́ tó fi ń kírun yẹn, ìjọ́ tí kìíní kan bá dé ó lè wò.
La ilaha
Ìjọ́ látọ̀ bá dé, Ọlọ́run lè dàrú mọ́ ẹ lọ́wọ́.
Allahu akbar.
Ìjọ́ tó lọ́n bá tó tí a bá kátó gbogbo speculation, speculative knowledge alikọ́ bí yàrá.
Na'am.
Speculation ni. Ọlọ́run bẹ ló gbà, Ọlọ́run bẹ ló gbà, bọ́lọ́run bẹ ó mọ̀, bọ́lọ́run bẹ ó mọ̀.
Na'am.
Tó bá sì mọ̀ kó jáde kó wá sọ pé bọ́lọ́run ti rí.
Tó.
Ọlọ́run bẹ ni wọ́n náà gbà pé Ọlọ́run bẹ. Alhamdulilayi, mú mi ní allazina yu'minuna bil ghaib.
To.
Ìtò mọ̀, ìtò rí, ìtò dẹ lójú ló gbàgbọ́, nítorí pé wọ́n sọ fún wa pé Ọlọ́run bẹ la fi gbà pé Ọlọ́run bẹ.
Allahu akbar.
Ìjọ tọ́lọ́run yẹn bá darẹ̀, ok, Ọlọ́run tó sọ pé ń bẹ yìí, wọ́n ní Ọlọ́run visit, alhamdulilayi rabbil alamin. Ọlọ́run bẹ inú ìròyìn Ọlọ́run tó ní bẹ, Ọlọ́run ọba dé ọba oní déédéé ni. Ọlọ́run ọba wọn ní kì í ṣàbòsí. Àwọn nǹkan tó wòye fún wa ń pẹ̀ nìyẹn o. Níjọ́ tó bá rẹ̀ nìkan tó ní pé lágbájá yẹn ó ṣe dáadáa púpọ̀, ó wá rí pé nǹkan ò tún wá da tó ní dàtọ̀ náà náà.
Anakum Allah.
Wọ́n ló ní déédéé ni. Wọ́n rò pé tó bá ìpọ́nlọ́run bá ṣe déédéé, ọkùnrin tí ń gbálẹ̀ mọ́sáàsì lójoojúmọ́ ẹ̀ ló jẹ́ kó ti rí báyìí.
To.
Speculative. Nǹkan tó mọ̀ ló ń sọ. Lẹ́kùn yẹn ni Ibrahim wà ní wọ́n sọ pé àwọn ìlànà Ọlọ́run ní Rabbi arini kayfa tuhyil mauta, Rabbi arini kayfa tuhyil mauta. Fi hàn mí bó ti fẹ́ jókòó. Ẹ wo levels.
Na'am.
Fi hàn mí bó ti fẹ́ jókòó, mo ti gbà pé lójókòó. But mo fẹ́ mọ̀. That is ilmul yaqin. Mo fẹ́ mọ̀ ní.
Na'am.
Arini kayfa tuhyil mauta. Mo fẹ́ mọ̀ bó ti fẹ́ jókòó. Kọ́ọ̀là Ọlọ́run wá dá lóhùn pé àwọn àlámútú mi ṣó gbà mí gbọ́ ni.
Allah.
Kọ́ọ̀là bàlà, Ọlọ́run mọ̀ pé mo gbàgbọ́.
ولكن لتطمئن قلبي.
Walakin liyatma'inna qalbi. Mo fẹ́ ní certainty ni, mo fẹ́ kọ́kàn mi kí n sure. I want to be certain, I want to be certain. Mo fẹ́ kó dá mi lójú.
Na'am.
Ọlọ́run ní ẹyọ kan ló gbogbo alágbàgbọ́ ẹyọ kan ni. Are you sure?
To.
You are not sure. If you are sure, mọ̀ bọ̀.
Anakum Allah.
You are not sure. Tẹ́tí that aspect pé kíyàn go extra mile láti wà certain, láti wà sure. Ẹgẹ́ tẹ̀ tí o bá sáwọn ẹnìkan tí wọ́n dúró tì yẹn tí wọ́n mọ̀ ní gbogbo alájẹ̀bi Ọlọ́run lálẹ́ kìá mọ̀.
La ilaha illallah.
Wọ́n ní alẹ́ Ibrahim
Alayhi salatu wassalam.
bàtà ń jù sínú náà, ó ní asbunallahu wa ni'mal wakil, inú òsì jó. Ìwọ wà wíńsìn, ó wà fọwọ́ síbi láńtà lásán yóò ju ẹ.
Yóò wájú ẹ.
Telling you that so ní ma dáàbò pé sí asbunallahu ní Ibrahim ẹ̀ sọ, àbí Ọlọ́run tó ṣe ń yọ̀ yẹn, àbí kò sí ń bẹ̀ mọ́.
To. La ilaha illallah.
Kankan setting, something must setting.
Na'am.
Nǹkan tí ò ní yẹ kó setting ni kò ní ilmul yaqin. The least of it ni kò ní ilmul yaqin.
Anakum Allah. To.
Awalam tu'min, Ọlọ́run ní ìwọ Ibrahim, awalam tu'min, tó gbà ní. Ó ní walakin bala, kò sọ pé mo kò sọ kódà kò lọ́nà pé amantu.
Kọ́ọ̀lù. Umar.
Kò sọ bẹ́ẹ̀ pé mo believe. Ọlọ́run ní sọ believe ni. Kò sọ pé mo believe. Ó ní bala, ó ní ìyẹn kọ́ ni sọ. Walakin liyatma'inna qalbi. Mo fẹ́ wà certain.
To. Allahu akbar.
Mo fẹ́ wà certain. Qala fakhudh arba'atan mina at-tayr.
To.
Ọlọ́run ní mú ẹyẹ mẹ́rin, ẹyẹ mẹ́rin, ọ̀dọ̀ àwọn ẹyẹ láwà.
Oríṣiríṣi ẹyẹ.
Khudh arba'atan mina at-tayr.
Na'am.
Fakhudh arba'atan mina at-tayr.
قال فخذ أربعة من الطير.
Allahu akbar.
قال فخذ أربعة من الطير.
Min
Fakhudh arba'atan mina at-tayr. Ọlọ́run ní mú ẹyẹ mẹ́rin ni olólè mú. Àwọn afárá bẹ̀rẹ̀ pé àwọn ẹyẹ wo ni Ànábì Ibrahim mú? Wọ́n ní ó mú hamama, ó mú díìkù, ó mú táhùsù, ó mú kùráàbù.
alayhi salatu. Hamama. Díkù. Tàúsù. Gòrábù.
Ẹyẹ mẹ́rin ló mú.
Anakumullah.
Ó mú hamama, àdàbà, ó mú díìkù, ó mú adìẹ àkùkọ, ó mú tọ́húsù, ó mú ọ̀kín, ó mú kùráàbù, ó mú kànákànná.
Díkù. To.
Ẹyẹ mẹ́rin tí Ibrahim mú nìyẹn, símbọ́ọ̀lù ní gbogbo ẹlẹ́jẹ́.
Anakumullah.
Ó nítumọ̀, ó ṣe jẹ́ yẹn ló mú, kò ṣe mú pẹ́pẹ́yẹ, kò ṣe mẹ́tù, kò ṣe máwó, kò ṣe máṣà, kò ṣe mú òdèrè, kò ṣe mú àparò.
To. Kó má sá. La ilaha illallah.
Kí ló dé méje tó mẹ́rin yẹn ló mú?
Ó mọ ìyàwó.
Kí ni túmọ̀, kí ni implication mẹ́rin yẹn fún àwọn ẹyẹ?
Anakumullah.
Kí ni fámìlì wọn?
قال فخذ أربعة من الطير.
Fàwùsà àríbá àtàmínà tẹ́yìrì, mú àwọn ẹyẹ mẹ́rin. Fasuri hunna ilayka, fasuri hunna ilayka, pieces wọn, pieces wọn, kún wọn. Ibrahim wa kún wọn. Tẹ́lí tani yóò bá mi kà àwọn ẹyẹ tí mo lóhùn yẹn?
Àmàmà, Tọ́wùsù àti gurab.
Díkù. Tọ́wùsù.
Kò sí French.
وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن.
Kí ni àmàmà? Àdàbà. Kí ni àdàbà ní òyìnbó?
Pigeon.
Pigeon. Ẹyẹlé ni pigeon.
No, ẹyẹlé ni dove.
Ẹyẹlé ni dove.
Dove. Pigeon àdàbà.
Ẹyẹlé ni dove, pigeon. Díìkù, cock, àbí?
Cock. Bẹ́ẹ̀ni.
Tọ́wùs, peacock. Gurab, kánnakánná, kí ni yẹn? Kí ni òyìnbó ẹ̀ náà? Ẹ mọ̀ òyìnbó ẹ̀.
Èbó kánákáná.
Ẹ pè é kánnakánná.
Anakumullah.
Canons.
Ibrahim wá pa wọ́n. Ẹ dákun, mo fẹ́ ṣe kálẹ̀ rí diagram yẹn. Ó pa wọ́n. Falcon, falcon, yes.
Okay, falcon, yes.
Ó wá pa wọ́n, ó wá pín sí mẹ́rin. Ó pín pigeon sí mẹ́rin. Orí, ẹsẹ̀, àtàpá, ẹ̀yìn
Àbá bíbẹ̀ jókòó.
àti gbáyà. Ó ṣe bẹ́ẹ̀ síbí náà, ó ṣe bẹ́ẹ̀ síbí náà, ó ṣe bẹ́ẹ̀ síbí náà. Ó wá mú
Mi ò fẹ́ dí àwọn èèyàn lójú.
ẹsẹ̀ àtàpá pigeon, ẹ́ ó dà papọ̀ mọ́ ẹsẹ̀ àtàpá cock, ó dà pọ̀ mọ́ ẹsẹ̀ àtàpá peacock, ó dà papọ̀ ẹsẹ̀ àtàpá mọ́ falcon, ó dà pọ̀ bẹ́ẹ̀. Ó tún mú ti, ó mú ẹ̀yìn náà, ó kún wọn papọ̀ báyẹn. So àwọn ẹyẹ kọ̀ọ̀kan, páàtì wọn kọ̀ọ̀kan, ó kún wọn papọ̀, ó kó kan síbí, ó kó lọ sórí òkè. Ọlọ́run ní gbé lọ sórí òkè, ó wá kó ẹsẹ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ó kó wọn síbí àti àtàpá wọn. Ẹ̀yìn àwọn mẹ́rẹ̀ẹ̀rin àtàpá wọn, ó kó síbí. Ìgbáyà àwọn mẹ́rẹ̀ẹ̀rin àti kíní, ó kó síbí. Orí wọn, ó kó síbí. Ọlọ́run nígbà tó wá kó síbẹ̀, Ọlọ́run wá ní súnmọ̀jẹ́ alákùnrin jẹ́ balẹ̀ nínú jùsì àn súnmọ̀dé ìdòwò òun nà wá pè wọ́n. Ibrahim ò pè wọ́n lásán báwọn. Ó wá ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ wá lọ lè kó orí wọn padà. Jẹ́ǹbùrò bá. Ó wá pè é, ó mú orí ẹyẹlé, peacock, ẹyẹlé o, àkùkọ o, kí lélẹ̀, ọ̀kín o, kánnakánná o, wọ́n sì dá lóhùn.
Okay. La ilaha illallah.
Ṣe bó ṣe pè wọ́n, ẹ̀jẹ̀ ẹyẹlé lọ́ọ̀dọ̀ orí ẹyẹlé, ẹsẹ̀ ẹyẹlé lọ́ọ̀dọ̀ orí ẹyẹlé, apá ẹyẹlé lọ́ọ̀dọ̀ apá ẹyẹlé, igbáyà ẹyẹlé lọ́ọ̀dọ̀ igbáyà ẹyẹlé, ẹ̀yìn ẹyẹlé náà lọ́ọ̀dọ̀ ẹ̀yìn ẹyẹlé.
La ilaha illallah. Allah. Na'am. Allah.
Ẹyẹlé tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Wa'lamu an
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn kálukú wọn wá padà sí bó ti wà tẹ́lẹ̀.
Allah.
Nítorí àwọn fi ṣe bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé ẹsẹ̀ ẹyẹlé, apá ẹyẹlé, ẹ̀yìn ẹyẹlé àti gbáyà àti orí ẹ̀ ojú kan náà náà wà. Ẹgẹ́tẹ̀ bóyá Ibrahim ẹ̀sìn sọ́júrì ni ó wá fíksì wọn padà síbẹ̀. Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀, ó dàrú mọ́ra wọn síbẹ̀síbẹ̀, ó kálukú mọ ibi tó ti wá.
Na'am. La ilaha illallah.
Ó kálukú wọn mọ ibi tó ti wá. Yá ti nàkàsà àyà ẹ̀tún wọn lọ́hùn.
إنك سعيا.
Allah akbar.
Oh my God. Yá ti rí Ibrahim ń wò wọn lọ́ọ̀kan báyìí. Ẹyẹ kí lẹyẹ máa ń ṣe? Ẹyẹ a máa fò.
Na'am.
But Ọlọ́run nígbà tí Ibrahim pè wọ́n hàn fò, wọ́n rìn, wọ́n sáré wá bá a.
Ya'tinaka sa'ya.
Nítorí tó bá yẹ kí wọ́n fò wá ni a lè lẹ́yẹ míì ló fò wá.
La ilaha illallah.
Àwọn ìkìmọ̀ Quran yá ti nàkàsà àyà sáàyà ni kò sọ pé tèèrà ni.
Sa'ya. Na'am. Wọ́n rìn wálé ọkọ̀ọ̀kan.
Wọ́n rìn wá ni, wọ́n rìn wá látòrí àpáta, wọ́n wá ń jókòó báyìí. Mo gbọ́ náà nù àbí.
Wa'lamu anna Allaha azizun hakim.
Wàá sí kọ́ọ̀lá Ibrahim rabbi arini
وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا.
Jùsẹ̀ hàn Ọlọ́run ní kó pín wọn. Kì í ṣe pé Ibrahim lè ṣe tutù o.
Na'am.
No.
Ó wà ní kíláàsì Ọlọ́run, kíláàsì resurrection, kíláàsì àjíǹde.
الله.
Búlúwa mi ti ń pa nǹkan bí tí ń jí nǹkan padà, laboratory ló lọ.
الله أكبر.
Ọlọ́run wa ní yá bí nǹkan sàáyà. Àwa dárúkọ àwọn ẹyẹ yẹn, àmọ́ẹ̀mọ̀, àdàbà, àkùkọ, ọ̀kín, kánnakánná, raven, ẹyẹ kánnakánná. Kí ni wọ́n dúró fún? Ṣé kí n fún aláṣàmẹ́ǹtì yìí?
أنكم الله.
Ìwà wo ni wọ́n ní?
تو.
Kí ni ìwà àdàbà? Kí ni ìwà àkùkọ?
تو.
Kí ni ìwà ọ̀kín?
أوكي.
Kí ni ìwà kánnakánná?
أنكم الله.
Wáyé Ibrahim.
وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى.
Ẹ jẹ́ ká lọ lè ṣe experiment lórí kí ni ìwà àwọn ẹyẹ yìí.
قال أولم تؤمن؟
Ó ní ṣé ẹgbà ní
قال بلى ولكن ليطمئن قلبي.
kọ́ọ̀lá fàkóso àríbá àtàmínà tẹ́lẹ̀
قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم.
fasúlì òun nà ilé ká. Ẹyẹ ni ẹ assignment rẹ̀ lẹ́yìn ó dọ̀la.
نعم. إن شاء الله.
Ọlọ́run tún wá fẹ́ sọ fún wa nípa ẹyẹ nínú Quran. Ní sọ fún wa nínú Ali Imran, Quran chapter 3, àbí? Verse 49. Wa rasula ila bani Isra'ila. Ń sọ̀rọ̀ nípa Isa, àwọn ànábì tó fẹ́ yẹ dára lásọ̀ yìí. Wa rasula ila bani Isra'ila anni qad jitukum bi ayatin min rabbikum anni akhluqu lakum mina tini ka hay'ati tayri fa anfukhu fihi fayakunu tayran bi iznillah.
أني
Ikra al-Qur'an.
ورسولا إلى بني إسرائيل
Ọlọ́run ní òjíṣẹ́ ta rán ọ sí àwọn ọmọ Ísírẹ́lì ní Ànábì Ìsá Jesus.
أني قد جئتكم بآية من ربكم.
Ní sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé mo ti mú àmì, àwọn àmì ni mo mú wá bá yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yín.
أني أخلق لكم من الطين كهيئة الطير
Ó ní ìmọ̀ mú àwọn àmọ̀, ìwọ̀n àmọ̀ wọn bí ẹyẹ, fáàǹfù fi ìwọ̀n afátẹ́kùn sí fọyàkó ọ̀nà tẹ̀yẹ̀rà yóò sì dẹyẹ yóò fò.
بإذن الله
Ẹni tó bá dẹ̀ mú nu yín tó bá mú tó ẹgbẹ́ yẹn tó fẹ́ jẹ ni ó sì máa pa yóò sì máa jẹ sì máa yó. Bí ìsìnlẹ̀ fọyàkó tẹ̀yẹ̀rà bí ìsìnlẹ̀ nífẹ̀ẹ́ atẹ́kùn sí yóò sì di ẹyẹ bí ìsìnlẹ̀, with the
فيكون طيرا
الله.
permission of the Almighty Allah. Ah, mama, ọ̀rọ̀ ẹyẹ nìkan mọ́ sọ.
وأبرئ
Ọlọ́run sọ̀rọ̀ ẹyẹ mẹ́yẹn náà.
نعم.
Ṣé ti rí gbogbo tó bá ti wá sọ̀rọ̀ ẹyẹ yín sọ̀rọ̀ fún wa nípa baas, nípa resurrection. Resurrection yẹn ni Ibrahim fẹ́ mọ reality of resurrection. Á débẹ̀ lọ́la inshallah.
إن شاء الله.
Gbogbo tó lu àmì ṣe fáwọn ànábì tó ṣáájú yìí ní mọ̀jísà, ní kíni ìlú ẹ̀, ní miracle, gbogbo ẹ̀ ló lè ṣe fẹ́ anybody tó bá ti meet the condition Ọlọ́run. To meet the condition ní problem. Ọlọ́run ní àyíṣà mìtìnà wọ́kùnrin tó rọ̀ọ̀bà wà ìdọ́ọ̀mà àyínà lámà.
أئنا لمبعوثون.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni
نعم.
kódà ẹni tá a rò pé àfa ńlá ni òun gán wò pé sáré kìí àmọ́ sí yóò sì jí wa nítòótọ́.
لا إله إلا الله.
Èèyàn díẹ̀ ló sátì nípa resurrection, èèyàn díẹ̀. Wàtàràbàlà náà masalan Wọ́n náà sí àkọlíkà qala man yuhyil izama wa hiya ramim.
أركعوا إذا رميم.
Èèyàn náà lọ́lọ́run sọ, èèyàn á máa bèèrè lọ́wọ́ Ọlọ́run pé téègùn ti di àtẹ tó ti di àtíkè, wọ́n tún wá jí padà wáyé ramimu.
نعم.
Kul yuhyi allazi ansha'a awwala marratin wa huwa bi kulli khalqin alim.
إيه.
Wa huwa allazi yabda'u al-khalqa thumma yu'iduhu. Wa huwa ahwanu alayhi. Wa lahu al-masalul a'la fi samawati wal ard wa huwa al-aziz.
الله.
Olúwa.
الله أكبر.
Wa huwa allazi yabda'u al-khalqa thumma yu'iduhu. Ọlọ́run ní èmi ni mo initiate ẹ̀dá dídá.
ثم يعود.
Èmi ni originator.
نعم.
Thumma yu'iduhu. Tí ẹ̀dá bá tán, tí gbogbo ẹ̀ tán, ìtú dá padà.
لا إله إلا الله.
Wọ́n wà àwọn àlè. Ọlọ́run ní ó ti wà so simple fún mi jù. Tí yẹn bá dẹ̀ mọ rírò, tó bá fi lè gbà pọ́lọ́run ló dá ẹ, tó bá pa ẹ́ tán, ó jẹ́ kó gbà pé àti jí ẹ padà yẹn gbọ́dọ̀ rọrùn ju àti dá ẹ lọ. Torí ìgbà tó fẹ́ dá ẹ kò rí ẹ ò sí tẹ́lẹ̀, ó ti wà, ó ti ní replica, ó ti rí, ó ti ní traces. Ó dé níjọ́ tó ní traces, ìyẹn ló jẹ́ kó le fọ́lọ́hún. Ló jẹ́ pé wọ́n wà àwọn àlè dídá padà yẹn ti rọrùn ju dídá bẹ̀rẹ̀ lọ.
الله أكبر.
Kí n jí yín kẹ wá sí ìròṣẹ́ yìí, ó rọ̀ mí lọ́rùn púpọ̀. Walahul masalul a'la.
Bàbá mi.
Oh my God. Lahul masalul a'la, the best, the highest, the peak of ìròrí yín.
آنكم الله.
Ọlọ́run lè bí Ọlọ́run ju yín lọ.
الله أكبر.
Fi samawati wal ard, ní sánmà àtilẹ̀, ẹ lọ lè wo gbogbo nǹkan.
نعم.
Ní tí èèyàn bá ṣe tẹ́lẹ̀ tó bá fẹ́ tún un ṣe, a máa rọrùn láti ṣe é. Ó lè ẹ lọ lè wo sánmà àtilẹ̀.
الله أكبر. نعم.
Tèmi Ọlọ́run ló wá ga jù nírú nǹkan máa ń pè mí, mo dá yín, mo lè tún yín dá padà. Wọ́n wọlé Azizul Hakim. Ẹ máa wọlúwa mi o. Ìgbà tí ó ṣe ọ̀rọ̀ Ibrahim, tí Ibrahim àrè ní kéfà tó yí mọ̀ta ẹgẹ́tẹ̀, ìgbà tó fẹ́ parí rẹ̀, wa'lam anna Allaha Azizun Hakim. Ibi náà ó ní wa huwa al-Azizul Hakim.
وهو العزيز الحكيم.
Mírí ara àwọn míríkù Ànábì Muhammad Qur'an.
الله عليه وسلم.
Àwọn kìíní kan kàn mọ́ jọra wọn ni. Àwọn kìíní kan mọ́ jọra wọn ni. Mo sọ fún wa ní òní nínú Suratul Jumu'ah àbí Suratul Safi, huwa allazi ba'atha fil ummiyina rasula. Àbí Suratul Jumu'ah.
Juma.
Sab'a lillahi àbí yusabbihu lillahi ma fi samawati wal ardi.
Ma fi samawati wal ardi.
وهو العزيز الحكيم.
La amliku wala maliku la amliku wala alhamdu yuhyi wa yumitu.
Kìíní kan alimaliku kìíní kan kankan ló pé o. Ẹ ṣí i.
يسبح لله ما في السماوات والأرض ملك القدوس العزيز الحكيم.
Ó lo orúkọ mẹ́rin. Ó lo alimaliku, ó lo alikudusu, ó lo aliazizu, ó lo aliakimu.
عزيز حكيم.
Orúkọ mẹ́rin, orúkọ kárátà Ọlọ́run, àwọn iṣẹ́ ọwọ́ Ọlọ́run tí fi ń dára tó fi sọ̀rọ̀ ẹ̀ lórúkọ mẹ́rin Ọlọ́run lò. Ó tún wá lo sífà mẹ́rin fún Muhammad láyà tó tẹ̀lé. Sífà kọ̀ọ̀kan wá ń correspond pẹ̀lú orúkọ kọ̀ọ̀kan.
الله أكبر.
Alimaliku ló kọ́kọ́ lò.
نعم.
Ba'asa fil ummiyina rasulan minhum yatlu alayhim ayatihi likulli malikin kitabun.
الله أكبر.
Gbogbo ẹ̀ tó bá lọ́ba ní òní constitution. Likulli malikin kitabun.
كتاب.
Am I communicating please?
Indeed.
Gbogbo ẹ̀ tó bá lọ́ba ní òní constitution. Ó wá lọ alikudusu àbí kí ló lò tẹ̀lé?
القدوس
Yatlu alayhim ayatihi wa yuzakkihim, yóò mọ purify wọn.
ويزكيهم.
Ọlọ́run náà jẹ́ kudusu sacrosanct. Alikudusu walmuzakki.
نعم.
Kí ló tún lò?
العزيز
Alazizu. Kí ló wà ló bá dàbí bí alazizu?
يعلمهم الكتاب.
Wa yu'allimuhumul kitaba wal hikma.
حكمة.
Alazizu òun ni ẹni tó jẹ́ pé ẹ wo ẹni tó lọ́n pè ní azizu nínú Quran, Yusuf. Ó fún ní sífà azizu yẹn nítorí pé ó fún ní hikma.
عليه الصلاة والسلام.
Ẹgẹ́tẹ̀ ó fún ní hikma tahwil al-hadith. Nǹkan wí pé tẹ́bárí yẹn ti bá ń jẹ́ azizu, òun lẹ́ni tó wà so intelligent tó wà wà lọ́tọ́rìtì.
آنكم الله.
Ó wá ní
الحكيم
al-hakim, kí ló wá pè
ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل
ويزكي ويعلمهم الكتاب والحكمة.
wal hikma?
لفي ضلال.
Hikma yẹn ìyẹn ni ó wà plain, al-hakim wal hikma. Àwọn ọmọ iná
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́la. Ẹ dákun, ẹ lè mọ.